Laylatul Qadri, Laylatul Qadri, ọjọ́ kan ṣoṣo tó jẹ́ ẹgbẹ̀rún oṣù lọ, ọjọ́ tán kádàrá ẹ̀dá ṣe.
Laylatul Qadri, Laylatul Qadri, ọjọ́ kan ṣoṣo tó jẹ́ ẹgbẹ̀rún oṣù lọ, ọjọ́ tó tún kádàrá ẹ̀dá ṣe.
Man qama Laylatul Qadri imanan wahtisaban gufira lahu ma taqaddama min dhanbihi, ọjọ́ ńlá tó ju gbogbo ọjọ́ lọ.
Laylatul Qadri, Laylatul Qadri, ọjọ́ kan ṣoṣo tó jẹ́ ẹgbẹ̀rún oṣù lọ, ọjọ́ tó tún kádàrá ẹ̀dá ṣe.
Ọ̀bọ̀jọ́ ni Laylatul Qadri nínú ọjọ́ ayé o. Ọ̀bọ̀jọ́ ni Laylatul Qadri nínú ọjọ́ ayé. Ẹ̀bẹ̀ mú bẹ̀ aláwùrà fi mí ṣe kóńgẹ́ rẹ̀. Àtèmi àtàwọn olólùfẹ́ mi kájọ wà nínú ọ̀la kí tiwa dára.
Laylatul Qadri, Laylatul Qadri, ọjọ́ kan ṣoṣo tó jẹ́ ẹgbẹ̀rún oṣù lọ, ọjọ́ tó tún kádàrá ẹ̀dá ṣe.
Ààwẹ̀ ó ti ń parí lọ, ààwẹ̀ ó ti ń parí lọ. Gbalẹ̀sìn fún wa Ọlọ́run, ká má fẹ́ bí pàánù lásán wọlá Laylatul Qadri Ọlọ́run o. Laylatul Qadri ó mò ń wá lóhùn ó fi kún mi. Ọlọ́run ó màláìka aláàánú pẹ̀lú alárànṣẹ́ o, ràn wọ́n sí mi Ọlọ́run, má jẹ́ ń dárun mọ́jú lásán.
Laylatul Qadri, Laylatul Qadri, ọjọ́ kan ṣoṣo tó jẹ́ ẹgbẹ̀rún oṣù lọ, ọjọ́ tó tún kádàrá ẹ̀dá ṣe.
Allahumma innaka afuwun karimun tuhibbul afwa fa'fu anna. Ìwọ Ọlọ́run ló lè ṣàmójú kúrò ẹ̀ṣẹ̀ wa o. Foríjìn wa kò sì tún kẹ́ wa, tó bá jẹ́ṣẹ̀ wa lóní járòrè. Laylatul Qadri fànú ẹgbà wa Ọlọ́run, kò sì tún kẹ́ wa. Bí kádàrá ó gbé wa, fàdúrà gbé wa Ọlọ́run.
Laylatul Qadri.